TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyan, dídùn dídùn ní tìrèké, àní ládùn ládùn là á balẹ̀ oyin. Jímọ̀ olóyin ní Yorùbá kò ní oyin lọ́ọ̀dẹ kó wá, nítorí pé ọgbọ́n lóyin fi ṣafárá, Èdùmàrè ló sì fàdùn sádò oyin. Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́. Ọjọ́ Ẹtì ní Yorùbá pé òní, ire gbogbo kò ní dẹ̀tì lọ́ọ̀dẹ kó wá wá o. Ẹ kú kalẹ̀, ẹ kú ojúmọ́, ẹ sì kú dédé àsìkò yìí bí gbogbo tẹ́ ẹ ti lè láǹfààní láti máa wò wá níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn yín. Ṣáájú bá a ṣe wá mọ̀ fún yín láwọn kókó náà lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀, á bẹ̀rẹ̀ sí fún yín tán lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ fún ti dédé àsìkò yìí lọ́jọ́ tòní, nítorí pé àrà ọ̀tọ̀ báyìí òun ni yóò bá dé fún yín. Ọ̀dà náà, àwọn ìròyìn yẹn ti wà nílẹ̀ bìbà níbi tí wọ́n dúró sí, tí wọ́n sì létí ń bọ̀ sí lójú méjèèjì. Àwọn ìròyìn yẹn, ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó ẹ̀ náà láàárọ̀ ní. Lákọ̀ọ́kọ́ náà, wọ́n ní àwọn agbésùnmọ̀mí ISWAP wọ́n mọ̀ jí àwọn èèyàn 15 kan gbé, wọ́n rù wọ́n wọ inú igbó Sambisa, ìpínlẹ̀ Borno ló ti ṣẹlẹ̀. Kí ló wáyé? Bó ló ṣe wáyé? Ẹ gbọ́ Punch ìta gbangba ni mo ti ń wò ó. Òmíì tó tún jẹyọ látàpá bí wọ́n ní wọ́n ti ṣàlàyé pé ilẹ̀ Canada wọ́n ti bẹ̀rẹ̀ sí fòfin délẹ̀ Nàìjíríà láti má ṣe wọlé wá fún tààkò yìí. Kí nìdí abájọ gan-an? Kí ló fà á? Ẹ gbọ́, ojúde Punch náà ni mo ti ń wo ìyẹn látàpá abẹ. Òmíì tó tún jẹyọ síta ń bí, wọ́n ní ààrẹ Muhammadu Buhari kí ó tètè rin kéke fún Wike ló sọ bẹ́ẹ̀, kí ó lè tètè buwọ́ lu ìwé tí àwọn ilé aṣòfin ti gbéyàwó lórí òfin léyìí tí wọ́n máa tẹ̀lé fún ti ètò òdìbò. Ìyẹn náà wà ń bẹ̀ lójú kan náà. Ìta gbangba Punch ó ní mo ti ń wò yẹn náà bó ti ń jẹ jáde. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò náà ti fọhùn sóde. Ó wí pé tèmi ti ń tòótọ́, ààrẹ Muhammadu Buhari máa ń gbìyànjú. Ó ní ṣe rí, ó ń ṣiṣẹ́ takuntakun. Bó ló ṣe jẹ́, ẹgbẹ́ ẹ̀ náà, ìta gbangba Daily Post ni mo ti ń wò yẹn náà. Lápá bí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe kinní kan, wọ́n ráwọ́ tó àwọn tó ju bíi 164, wọ́n gbá wọn mú. Kí nìdí? Kí ló dé tí wọ́n fi gbá wọn mú? Wọ́n ń ṣègbọ̀nsẹ̀ sí gbangba òde ni. Ẹ gbọ́ yẹn náà ló ní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ fún títa àsìkò tá a wà yìí o. Ẹ wò ó, lọ́wọ́ kan náà, èyí ń fi tó wa létí pé ààrẹ Muhammadu Buhari balẹ̀ bàgẹ́ sí United Arab Emirates. Ẹ mọ̀ bó fẹ́ ṣèpàdé kan tá a kàròyìn ẹ̀ fún yín. Bó ló ṣe jẹ́, ẹ gbọ́ yẹn náà ló ní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Ilé aṣòfin ìyẹn tó jẹ́ ti ilé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ti fẹnu kò láti ké sí alága àpapọ̀ fájọ INEC, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yakubu, pé kó wá ṣe kíni. Ẹ gbọ́ yẹn nǹkan fẹ́ kó wá ṣe gan ló ní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Òmíì tó tún jẹyọ látàpá bí.
Ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tó fìdí kalẹ̀ sílùú Àbújá, ó ti pàṣẹ fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS pé wá mí ṣẹ́rí Nnamdi Kanu, ẹjọ́ láǹfààní àti máa pààrọ̀ aṣọ, ẹ jẹ́ kó máa ṣàmúlò ìgbàgbọ́ rẹ̀ tó ní, kódà ẹ jẹ́ kí ìrọ̀rùn kó túbọ̀ dé bá ẹ, má jẹ́ nǹkan nira fún un tó ti tẹ́lẹ̀ mọ́. Ìròyìn yẹn ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ bó ṣe wáyé, bó sì ṣe jẹ́ látàpá abẹ. Àwọn ìròyìn yẹn pọ̀ ń bí wọ́n rẹpẹtẹ síbẹ̀ gan gidi mà ní. Èyí àtàwọn míì ní mọ̀ fún yín tán lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀dà náà níbi àbọ̀rọ̀dé yìí, kí n tó wá bẹ̀rẹ̀ sí fún yín lẹ́kùnrẹ́rẹ́ àwọn ìròyìn ọ̀hún bá ṣe létè ń bọ̀ tán tò lọ́wọ́ ọ̀wọ́ bí ọmọ iléèwé. Ẹ má gbàgbé pé lójú òpó Facebook, lójú òpó YouTube àti Instagram láwà. Ẹ jẹ́ mú báyìí látòrí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ aago rẹ létí kẹ́ ẹ tó share fáwọn ẹlòmíì. Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ọ̀dà náà, ẹ wò ó, ẹ jẹ́ sáré lókè lọ́hùn-ún, tí ń bá dé á tẹ̀síwájú lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ tí ó sì máa dùn yògbàyògbà tómi alágbàmọ̀nàká ìyàtọ̀ yàtọ̀ mẹ́rẹ̀gẹ̀dẹ̀ délẹ̀délẹ̀ dáadáa.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. BGI TV náà rèé, ìkànnì tọ́yà láàárọ̀ ọ̀tọ̀. Ọ̀dà náà, ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń dúró síbẹ̀ tẹ́ ẹ sì ń gbọ́ wa, tẹ́ ẹ ń wò wá, nítorí ẹ̀yin lè yan wá, wá lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni ẹ mọ́, kì í wò kàn ní ẹni o. Ẹ ṣeun fún ìfẹ́ yín. Ọ̀dà náà, àwọn ìròyìn yẹn ti létè ń bọ̀, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí mú lẹ́yọ kọ̀ọ̀kan ìjèjì. Ìròyìn àkọ́kọ́ tí ń kọ́kọ́ mú jáde, nítorí mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo ní ọ̀dà ibo ìròyìn mi àkọ́kọ́ tàárọ̀ ni ó ti wá, olóhùn ó yọjú kúlẹ̀ wá. Ìwé ìròyìn Punch ó gbé e jáde, Platform Times ó gbé e jáde síta gbangba wálíà. Níbẹ̀ náà ti ń ṣàlàyé ẹ̀ wípé ṣe rà rẹ Muhammadu Buhari tẹ̀ ń wò yẹn, ọmọ tí balẹ̀ bàgẹ́ sí United Arab Emirates, níbi tí yóò ti kópa fún ti ètò ìpàdé kan eléyìí tí wọ́n pè ní Expo 2020 ní Dubai. Ààrẹ Muhammadu Buhari ó ní ó di ẹni tí ó ti wà ní ilẹ̀ Dubai báyìí o. Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ kan tó pẹ̀ ń jẹ́ Buhari Salau, òun ló fi eléyìí léde lórí òpó ayélujára. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ẹ wò, níbi ètò ọ̀gán ni wọ́n pe àkórí ẹ̀ ní ìsopọ̀ fún ìdàgbàsókè ọjọ́ iwájú, léyìí tí yóò nípa lórí àyíká ilẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè Nàìjíríà gan ló nísàn-án, léyìí tí yóò sì mú kí ohun gbogbo kó túbọ̀ máa dùn ún re sí fúnlẹ̀ Nàìjíríà. Yàtọ̀ sí pé ààrẹ Muhammadu Buhari lọ síbẹ̀ fún pàdé, yóò tún kàn sí àwọn ibìkan tọ́rọ̀ kàn tó jẹ́ tilẹ̀ Nàìjíríà níbẹ̀. Kò wá mọ́ síbẹ̀ yẹn nìkan, yóò tún láǹfààní àti kàn sí àwọn èèkàn kùgbù kan, léyìí jẹ́ pé àwọn àtàwọn èèyàn kan kùgbù yẹn wọ́n ò tún jọ jíròrò lórí àwọn nǹkan kankan tó bá tún yẹ láti ṣe. Ìròyìn yẹn kún bẹ̀ fàlàfàlà. Bí ìròyìn ṣe gbé e jáde lèmi ṣe ṣe bẹ́ẹ̀ tí mo mú un wá fún yín gẹ́gẹ́ bó ṣe wà látàpá abẹ yẹn. Ọ̀dà náà, ìròyìn míì tó tún wà ní apá bí ó ní ó tún ń jẹyọ níbi tí ilé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ti fẹnu kò pé kí wọ́n ké sí alága àpapọ̀ fàjọ elétò òdìbò ilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí INEC, ìyẹn ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, pé kó lè wá ṣàlàyé o, kó wá ṣàlàyé ohun àásàmúlò iye owó tí ó bá máa ná wọn lórí ìlànà ètò ìdìbò táwọn náà ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń fojú wò, léyìí tí àwọn kan sì rèé tí wọ́n ti ń gbèròyìn jáde pé owó tí wọ́n lò ní pé kì í ṣe owó tó ṣe kèrémí. Aṣòfin Lékè Abéjídé Òun ló ṣàlàyé eléyìí tó sì dábẹ́ẹ̀ níwájú ilé. Ó sọ pé ó ṣe pàtàkì kí wọ́n tètè rí i dájú pé lórí awuyewuye táwọn kan ń ṣe, wọ́n tètè jẹ́ kán mọ ìyàtọ̀ láàrin ọ̀tún àtòsì níbi tọ́rọ̀ dé dúró. Alága àjọ INEC yóò farahàn níwájú ìgbìmọ̀ lẹ́ńtì ẹ̀ tóun léyìí tí yóò ti máa ṣàlàyé fún àwọn ilé, ìyẹn fún ti ìgbìmọ̀ tó rí sọ̀rọ̀ ìṣúná àti ọ̀rọ̀ ètò òdìbò nílé aṣojúṣòfin, kó lè sọ iye irú ìlànà iye owó tí yóò máa gbà wọ́n fún ti ètò òdìbò. Ó wá ṣàlàyé, Abéjídé wá sọ pé ọ̀pọ̀ ń gbèròyìn èké kiri wípé ìlànà ọ̀hún tó wà nílẹ̀ ni wọ́n ti máa ná bílíọ̀nù lọ́nà 500 náírà. Ẹ wo ìròyìn yẹn, òun náà kún bẹ̀ fàlàfàlà. Ìmíì tó tún wá wà wájú mi bí mò ń wo igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mà ní ìwé ìròyìn Daily Post ló gbélé yìí. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò sọ̀rọ̀. Ó wí pé lórí ìmẹ́ ètò ààbò tí ń fúnlẹ̀ Nàìjíríà lápé, ǹjẹ́ kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ mọ̀ pé ààrẹ Muhammadu Buhari kẹ̀dẹ̀ ń gbìyànjú kẹ́ èdè Èkó ló fi sọ. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló wá ń ṣàlàyé ń bí. Ó wí pé kí a mọ̀ tàn ra wa jẹ, ààrẹ Muhammadu Buhari ó gbìyànjú o, kódà ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn àjọ lájọ míì gan láti túbọ̀ rí dájú pé ètò ààbò ilẹ̀ Nàìjíríà kó lè dúró re, pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn nǹkan kan á máa ṣapá kan jà mọ́, ṣùgbọ́n kí ohun gbogbo kó lè dúró bó ṣe yẹ ń ṣe ni ààrẹ Muhammadu Buhari kò sùn bẹ́ẹ̀ ni òwò. Ó ní kódà ó ń kàn sáwọn tọ́rọ̀ kàn láti rí i dájú pé gbogbo wọn ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yí ìmẹ́ ètò ààbò lágbódà síná. Ó ní ààrẹ Muhammadu Buhari kò mísẹ̀, bẹ́ẹ̀ ni kò yingin kúò nínú gbogbo èrò rẹ̀ tí ń gbà. Olólàfojúsùn pọ̀ o. Ó ní kò bẹ̀rù, kò sójó. Ó ní akọgi ìsọjẹ bó ló ṣe wá jẹ́ gan. Ó ṣàlàyé, ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè máa wo ààrẹ Muhammadu Buhari orílẹ̀-èdè Nàìjíríà pé nǹkan ò dúró re dáadáa tó lẹ́ka ètò ààbò. Ó ní ṣùgbọ́n tá a bá ní àwò ká ti gbogbo ẹ̀yàwó ẹ̀sìn wò, ẹ̀ rí i pé ààrẹ Muhammadu Buhari ó ń sapá tiẹ̀. Ó ní kódà ó tún gbìyànjú láti rí dájú pé lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé, ṣẹ̀mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ èèkàn kò gbó orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ tó jẹ́ pé ó ní ìfẹ́jú nínú ọrọ̀ ajé rẹ̀. Ó ní ẹ wo ẹtìbẹ̀ náà wò ó. Ó ní ọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló wà, ìṣẹ́ òun òṣì náà wà. Ó ní ṣùgbọ́n iṣẹ́ ń lọ. Ìwé ìròyìn Daily Post ló gbé jáde bí igbákejì ààrẹ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ jáde. Omi tó tún wá jẹyọ látàpá bí ètò òdìbò ló ní í ṣe pẹ̀lú tiẹ̀. Eléyìí ni gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike tó ti sọ̀rọ̀. Ó wí pé ká mọ̀ tanra wa jẹ́ o, ààrẹ Muhammadu Buhari jẹ́ni tó yẹ kánrin kínkín lé lórí lásìkò yìí. Kódà àwọn oníròyìn gan ò gbọ́dọ̀ jogún omi, ìyẹn ni pé wọn ò gbọ́dọ̀ sinmi, wọ́n gbọ́dọ̀ máa la àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́yẹ̀ ká sì bẹ̀rẹ̀ sí gbé tó ní í ṣe pẹ̀lú ìlànà ètò òdìbò eléyìí tí wọ́n ti gbé lọ síwájú ààrẹ kó lè buwọ́lù, tílé aṣòfin sì ti kọ́kọ́ yiri ẹ̀wò tán ti gbéyẹ̀wò ṣáájú tiwọn. Ó wá ṣàlàyé, ó ní àfi dandan káàrẹ Buhari tètè buwọ́lù o. Ó ní tó bá buwọ́lù ẹ̀, ìgbà yẹn gan lámọ̀ pé wọ́n ń ṣe ti aráàlú. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i. Ó ní ntí oníròyìn ó ṣe ni pé ká túbọ̀ máa làwọn èèyàn lọ́yẹ̀ lórí ìlànà ètò ìdìbò lóríṣiríṣi tá a ní, ìyẹn ti ètò ìdìbò gbangba làṣáta tá a mọ̀ sí direct primary. Ó ní ti ètò ìdìbò ilé jẹ́ pé àwọn aṣojú kan ni ó kàn dìbò yànyàn sípò tá a mọ̀ sí indirect primary. Ó wá ṣàlàyé, ó ní eléyìí gan ni ó mú kí ètò ìṣèjọba àwa ara wo túbọ̀ máa dúró re síwájú sí i lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ń gbogbo yóò sì máa dúró bó ṣe yẹ kó dúró. Ó ní bá a bá tètè ṣèyí, ó ní yóò lè léwu. Ó ní lórí ìwé tí ń bẹ wájú ààrẹ Muhammadu Buhari, àfi kó tètè buwọ́lù. Ó ní àfà ìbuwọ́lù ìyẹn ń túmọ̀ sí wípé nǹkan míín wà ń bẹ̀. Ó ní Wike ń sọ, ó wá fi kún, ó ní ẹgbẹ́ wo, ẹgbẹ́ wo, ẹyẹ̀wò, ẹyẹ̀wò. Ó ní ẹ rí i pé ẹgbẹ́ òṣèlú tó ń wà, ìyẹn ti ẹgbẹ́ òṣèlú PDP, ó ní tẹ́ bá tún gbé wò sí ti ẹgbẹ́ òṣèlú APC, ó ní lóòótọ́ àwọn ìpèníjà kan ti wà tó jẹ́ pé ó ti bá wọn fínra rí, ṣùgbọ́n ó ní lọ́wọ́ táwọn wà yìí, ó ní ẹgbẹ́ òṣèlú APC ń kojú pọ̀npọ́nnáyan tí ì ṣe kèrémí. Ó ní tó bá gbé yẹ̀wò, ó láwọn ọmọ ilẹ̀ Nàìjíríà gan wọ́n mọ̀ pé nǹkan wúwo jù lọ́wọ́. Ó ní pẹ̀lú eléyìí gan ló ń túmọ̀ sí wípé èyí á ní àgbò tó tàdí mẹ́yìn, ó ní agbára ló lọ mú wá. Ó ní ẹgbẹ́ òṣèlú tòun tóun wà, ó ní gbogbo ìsapá láti mú kí nǹkan tó bọ̀ sẹ́nu orí padà lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn ń ṣà lọ́wọ́ tọ̀. Oníròyìn wá dúró, ó gbójú òkè, ó gbójú wọlẹ̀, ó wí pé ọ̀rọ̀ òṣèlú nìyẹn jẹ́. Ìwé ìròyìn Punch òun ló pọ̀ǹtì ẹ̀ síta ló ní pọ̀pọ̀npọ̀n òmíì Tó tún jẹyọ látàpá bí ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá, ó mà ti pàṣẹ, ó ti pàṣẹ o wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS kí wọ́n bẹ̀rẹ̀ sí fààyè gba ẹni tí ó jẹ́ adarí ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB, ìyẹn Mazi Nnamdi Kanu, wípé kí wọ́n jẹ́ kó máa túbọ̀ gbé ìgbé ayé gbẹdẹmukẹ díẹ̀ sí ní ọgbà àhámọ́ wọn tí wọ́n fi sí. Adájọ́ tó ń gbẹ́jọ́ náà ní adájọ́ Binta Nyako. Òun ló pàṣẹ yìí nílé ẹjọ́ lánàá nínú ìjókòó lé nínú ilé ẹjọ́. Níbẹ̀ ló tún sọ pé Nnamdi Kanu tẹ̀ ń wò yìí ló jẹ́ pé ká máa fún láàyè nínú ọ̀dọ̀ àwọn DSS tó wà kó lè máa pààrọ̀ aṣọ ẹ̀, nítorí pé ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ó ní yàtọ̀ síyẹn, kó láǹfààní sí ìlera tó jíire, ìyẹn ìtọ́jú tó gáyàtà. Ó ní kán sì fún láàyè láti máa ṣàmúlò ìgbàgbọ́ rẹ̀ tó dì mú. Wọn á fi kún wípé pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wá rí yìí, ọ̀rọ̀ Nnamdi Kanu, ìgbẹ́jọ́ rẹ̀ ni wọ́n tún sì ń sún sí ọwọ́ iwájú lẹ́yìn ìgbà tó di pé ẹni tí í ṣe agbẹjọ́rò rẹ̀ Ifeanyi Ejiofor tó ti rawọ́ rasẹ̀ sílé àwọn. Nítorí náà kí wọ́n sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 18 oṣù kínní ọdún 2022, léyìí tí ìgbẹ́jọ́ tó máa tẹ̀wájú lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Ìyẹn bẹ́ẹ̀, Punch ó gbé jáde bẹ́ẹ̀, Platform Times náà gbé jáde bẹ́ẹ̀ sí gbòòrò ayé. Ìmíì tó tún wà ń bí òun ni ìròyìn kan tó jẹyọ. Wọ́n ní ilé aṣòfin ìpínlẹ̀ Ògùn ṣàgbéyẹ̀wò àbá ìṣúná owó fún tọdún 2022 lẹ́lẹ́kejì. Àwọn aṣàlàyé ẹ̀, wọ́n ní èyí tí wọ́n fi ń pè fún àtúnṣe sí owó eléyìí tó wà fún ètò ẹ̀kọ́ nínú ẹ̀ ni wọ́n tún ní eléyìí tó wà fẹ́tò ìlera, kán rí dájú pé wọ́n já sókè díẹ̀ sí, nítorí wọ́n ní owó ọ̀hún kò tó. Wọ́n ní owó tí wọ́n ń yà sọ́tọ̀ fún wọ́n ní tó bá wò dáadáa, àwọn ohun èlò amáyédẹrùn kan yẹ kó wà nínú ọgbà iléèwé léyìí tí ó máa ran ètò ẹ̀kọ́ lọ́wọ́ dáadáa síwájú sí i. Wọ́n nípasẹ̀ ṣíṣe yìí yóò mú kí ìdàgbàsókè ńláńlá kó túbọ̀ máa wà. Ìyẹn bẹ́ẹ̀, àwọn gédéǹgbé wọ́n ní ní ti ètò ìlera, wọ́n ló ṣe pàtàkì náà pẹ̀lú, nítorí ìlera ṣe pàtàkì láyé ẹ̀dá àtọmọ ẹ̀dá dárí oorun wọn. Nítorí náà kí wọ́n tètè rí dájú pé wọ́n ṣe èyí. Àwọn ọmọ ilé aṣòfin wọ́n fọwọ́ sí i, wọ́n sì fẹsẹ̀ sí i nínú ìjókòó ilé aṣòfin ìpínlẹ̀ Ògùn eléyìí tó wáyé. Adarí ilé tá a mọ̀ sí Ọlákúnlé Olúọmọ ló wá gbé ṣùgbọ́n káìláì fáwọn ọmọ ìgbìmọ̀ ilé ọ̀hún lápapọ̀ pé káyé, ẹ̀kú iṣẹ́ takuntakun. Ìwé ìròyìn Platform Times ó rú jáde lóní kẹ̀tíkẹ̀tí láàárọ̀ òní. Òmíì tó tún wá tún jẹ jáde látàpá bí lọ́wọ́ kan náà, ìpínlẹ̀ Ògùn mo wà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ráwọ́ tó àwọn 164 tó ń ṣègbọ̀nsẹ̀ síta gbangba, tàbí ká pè ní ìta gbangba òde níbí. Wọ́n ní àwọn tí ń ṣègbọ̀nsẹ̀ síta gbangba yìí, wọ́n ní wọ́n ń tẹ́jú ìlànà òfin mọ́lẹ̀, àti pé wọ́n ń bu orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn pàápàá, wọ́n ń bùkù ní pẹ̀lú bó ti jẹ́ pé wọn ò fẹ́ kí nǹkan kó túbọ̀ máa dúró re. Àyíká tó dáa, ìlera tó dáa, wọ́n ló jẹ ìjọba lógún. Ìjọba ò sì ní wá káwọ́rọ̀ tàbí ká fọwọ́ lẹ̀kẹ́ ká máa wò sùn kí irú eléyìí kó wá máa ba ìlú jẹ́ débi pé àyíká ò wá ní lè dúró re. Wọ́n ní àwọn ọ̀daràn ọ̀hún ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbámú síkún láwọn ibi ọ̀tọ̀ọ̀tọ̀ ń pínlẹ̀ Ògùn, pàápàá lágbègbè Mòwe Ìbàfò léyìí tí ṣe Ọbáfẹ́mi Owódé, ìyẹn ìjọba ìbílẹ̀ tó wà ńbẹ̀. Wọ́n ṣàlàyé pé wọ́n dájọ́ ìfarasínkù ọba fún wọn pé ẹ wá ń bí o, ẹlẹ́ṣẹ̀ gan kì yóò lọ láì jìyà, ó di dandan kẹ́ ẹ fún ara sìnkú ní fúnjọba. Lórí eléyìí, wọ́n ní gbogbo ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ògùn gbé, wọ́n ní kò sẹ̀yìn àti rí dájú pé wọ́n gbàgbó dẹ́kun mímọ́ ṣègbọ̀nsẹ̀ síta gbangba òde. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe látàpá abẹ pẹ̀lú òmíì tó tún wá jẹyọ látàpá bí. Wọ́n ní àwọn agbésùnmọ̀mí mọ̀ ní àwọn agbésùnmọ̀mí ISWAP, wọ́n ní wọ́n gbá àwọn 25 kan mú tán jẹ́ ọmọ ìgbìmọ̀ nínú àjọ kan tí ọ̀rọ̀ gbọ̀kú léjọba, NGO. Wọ́n ní ó wáyé nípínlẹ̀ Borno. Wọ́n kó wọn kẹ̀tíkẹ̀tí ló bá dínú igbó Sambisa. Èsì ò kọ́lọ́hún kó wọn ṣàánú wa. Àwọn agbésùmọ̀mí ISWAP, wọ́n ní ń ṣe ni wọ́n jí àwọn 25 kan gbé léyìí tí wọ́n sì rù wọ́n wọ inú igbó Sambisa. Wọ́n ní agbègbè Damboa níjọba ìbílẹ̀ Damboa, wọ́n ní òun ló ti wáyé ní ìpínlẹ̀ Borno gẹ́gẹ́ bá ṣe fi léde fáwọn oníròyìn. Àwọn aṣàlàyé sí pé ní bí ìròyìn wọn ti ṣàfarahàn, wọ́n ní àwọn èèyàn wọ̀nyẹn ló ń lọ láti agbègbè Gumsuri ní èyí tí ó wà ní Damboa, àmọ́ tó yẹ pé lójú ọ̀nà wọn Bí wọ́n ti ń lọ ní àwọn aráabí ni wọ́n bá dá wọn lọ́nà tí wọ́n sì kó wọn kẹ̀tíkẹ̀tí, tí wọ́n kó wọn wọ inú igbó Sambisa lọ. Lọ́wọ́ kan náà, wọ́n ní àfi káwọn ọmọ ológun kan bẹ̀rẹ̀ sí gbégbèsè báyìí kí wọ́n lè gbà wọ́n sílẹ̀. Àwọn kan ní igbó Sambisa, kí ló wà fún ganan? Kí ló dé tí wọn ò lè rí i dájú pé wọ́n tètè yanjú àwọn agbésùnmọ̀mí tí ń fi bẹ̀ẹ́ farasin ko? Ẹ wo ìròyìn ọ̀hún wà ńbẹ̀. Ìwé ìròyìn Punch ó rú jáde, ó ṣàlàyé ẹ̀ ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ látàpá abẹ̀. Ìmíì tó wà ń bí, wọ́n ní ilẹ̀ Canada, àwọn mọ̀ tí fọhùn sóde. Wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí fòfin de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tẹkọ̀ létí wọbẹ̀. Kí nìdí abájọ? Wọ́n ní nítorí ìṣẹ̀lẹ̀rú tuntun míì tá à ń pè ní Omicron nínú àjàkálẹ̀ àrùn COVID-19 ní. Àjọ NCDC ṣáájú ni wọ́n ti kéde pé àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan ló ti lùgbàdì ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà nìròyìn yẹn bá bẹ̀rẹ̀ sí wá ṣàlàyé ara ẹ̀ pé ń ṣe ni ìjọba alẹ̀ náà, ìyẹn ti Canada, wọ́n kéde pé ẹ̀wá ń bí o, àwọn orílẹ̀-èdè kan wà tá a ti ń jíròrò tẹ́lẹ̀ látọ̀sẹ̀ tó kọjá, léyìí tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, Egypt àti Malawi, kí wọ́n lè kọ́kọ́ rí dájú pé wọ́n dá wọn dúró náà, kọ́mọ́kàndéédé lè máa wọlé, nítorí wípé kíni, àwọn ò fẹ́ kí àjàkálẹ̀ àrùn ìṣẹ̀lẹ̀ tuntun ti Omicron nínú ti coronavirus kó kàn máa ràn mọ́ bí iná yẹ́ tàbí kó máa ràn mọ́ bí iná orí wọ orílẹ̀-èdè tàwọn. Àwọn ò ní gbà, nítorí táwọn ò bá ní gbà làwọn ò ní gbà. Wọ́n á ṣàlàyé ẹ̀ síwájú. Wọ́n ní nítorí ìlera pípé òun náà ni wọ́n ṣe ń ṣe léyìí. Ìwé ìròyìn Punch òun náà ṣàgbéjáde ẹ̀ lọ́wọ́ kan lẹ́sẹ̀kẹsẹ̀ bó ti jẹ jáde látàpá bí òmíì tó wà ń bí. Ilé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà, àwọn náà wọ́n ti ṣàlàyé lórí ipò tí nǹkan dé dúró lórílẹ̀‐èdè yìí pé ń ṣe ni a gbọ́dọ̀ tètè sakitimọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ní o, kí ètò ààbò ilẹ̀ Nàìjíríà kó lè dúró rè. Mo tún yẹ̀yẹ̀ náà ní Punch, ó gbé jáde síta látàpá abẹ. Èmi tó wà ń bí, alága àjọ tó ń bójútó ètò ẹ̀kọ́ kárí ayé ti UBEB, ìyẹn UBEB, nípínlẹ̀ Kaduna, Tijani Abdullahi, ó ti sọ wípé kò dín ní 233 olùkọ́ tí ẹ pé ó lu ayédèrú ìwé ẹ̀rí. Àmọ́ ìjọba alẹ̀ náà, ìyẹn ti ìpínlẹ̀ Kaduna, wọ́n ti fọwọ́ òsì júwèé lé fún ọ pé ẹ wá ń bí, àwọn ò ní kó kinní mọ́ra láyé kọjọ́ ni, nítorí àwọn ò fẹ́ ohun tó bá jẹ́ ayédèrú láíláí. Alága náà wá sọ eléyìí fáwọn olóyìn ní Kaduna wípé ẹ wo ìgbésẹ̀ tá a gbé yìí, ó níjọba ò ní bójú wẹ̀yìn lé lórí láyé. Ètò tó yẹ kí wọ́n tó ṣe, ìyẹn tí í ṣe ìdánwò fáwọn olùkọ́ kan, ni wọ́n tún rí dájú pé wọ́n ṣe láti lè fi fìdí àwọn tó jẹ́ gbáǹkọ́gbì tó nítumọ̀, wọ́n lè fìdí wọn múlẹ̀, nítorí àwọn ò fẹ́ àwọn tí ò káàtó gẹ́gẹ́ bí olùkọ́ láti máa kọ́ mọ̀, nítorí bẹ́ẹ̀ tí ò káàtó bá wá ń kọ́ mọ̀, èsì wo lẹ fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ó mú jáde nígbẹ̀yìngbẹ̀yìn? Abdullahi sọ pé ó jẹ́ àárọ̀ ọ̀nà tí ìgbìmọ̀ náà ń rí i dájú pé wọ́n ń gbé kí àwọn olùkọ́ lè túbọ̀ dáńtọ́ sí ní ìpínlẹ̀ Kaduna. Ìyẹn bẹ́ẹ̀, àwọn gédéǹgbé ìwé Punch náà ló gbé. Ìwé ìròyìn Punch tún sọ̀rọ̀ kan sí. Wọ́n ní àjọ tó wà fún ìfìwéránṣẹ́ nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí NIPOST, wọ́n ti sọ pé àbádòfin fún ìlànà ìfìwéránṣẹ́ tó wà nílé aṣòfin àgbà jẹ́ láti mú ìlànà ọ̀tun bá ìfìwéránṣẹ́ nílẹ̀ Nàìjíríà, léyìí tí yóò farajọ tàwọn orílẹ̀-èdè tó láàmìlaka lágbàáyé. Àwọn ní gíwá àpapọ̀ fún ẹ̀ka ìbánisọ̀rọ̀ nínú àjọ NIPOST, ìyẹn Franklin Alao, wá ṣàlàyé pé ẹ wò ó, ṣe rí àbádòfin ọ̀hún tí àwọn gbé lọ síwájú ilé òun ni ó jẹ́ lórí àti rí dájú pé àjọ ìfìwéránṣẹ́ ó túbọ̀ ní ìfẹ́jú sí nínú àǹfààní tí ó ní láti tún máa pa wọlé àti àwọn iṣẹ́ tí ó máa ṣe, tí ó sì máa ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ kan míì náà sí ní ilẹ̀ yìí, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn yẹn, ẹ wò ó, ṣe bẹ́ẹ̀ bó ti wà nù látàpá abẹ yẹn. Lápá abẹ, akọ àwọn ìròyìn yẹn jáde láti inú ìwé ìròyìn Punch, Daily Post, Platform Times jáde láàárọ̀ òní, léyìí tẹ̀sí láǹfààní láti gbámú ṣe kan. Ẹ mọ̀ pé níkànnì BGI TV, a lè ṣaláì mọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ bí ṣe ń lọ lágbàáyé, a lè ṣaláì mọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ látàpá abẹ yẹn. Lọ́wọ́ kan náà, ẹ jẹ́ mú ìròyìn bíi méjì kan náà wá síwájú yín sí i. Ṣe rí ní àwọn ọmọ ilẹ̀ Gambia ní ẹgbẹ́ wọn dìbò yan ààrẹ tuntun nílé ọ̀hún lọ́jọ́ Sátidé, léyìí tó jẹ́ ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí adarí apàṣẹ wàá tẹ́lẹ̀ rí nílẹ̀ náà sá kúrò nílùú, ìyẹn Yahya Jammeh.
Àwọn olùdìbò nílẹ̀ náà ló ní lọ́kàn láti mú dàgbàsókè bá ìgbé ayé wọn kó lè dúró re sí i nílẹ̀ Gambia. Ìròyìn kanu látàpá abẹ míì tó wà ń bí nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá. Wọ́n ní lánàá òde yìí ní ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀lù Manchester United fún Ralf Rangnick níwèé ìwọṣẹ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ ọ̀hún. Ọmọ ilẹ̀ Jámánì yìí ni wọ́n ní yóò máa ṣe ojútáyé léyìí tí wọ́n bá gbé e wá fún eléyìí tí wọ́n ṣàfihàn ẹ̀ fáwọn oníròyìn, tí wọ́n sì wá máa fi léde tán yányán lónìí olónìí tí í ṣe ọjọ́ Ẹtì. Wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ ó bẹ̀rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ikọ̀ Manchester United lẹ́ pé wọ́n fìdí ìgbanisíṣẹ́ rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn ti fún ìwé ìgbanisíṣẹ́, pẹ̀lú bí wọ́n ṣe ní Rangnick yóò máa rọ́pò Ole Gunnar Solskjaer lágbọ̀n ti eré ìdárayá náà. Mọ̀kàn ní sáré fún yín bẹ́ẹ̀ látàpá abẹ yẹn. Ọ̀dà náà, ká tó máa wọ abala kejì, ẹ má gbàgbé pé lójú òpó YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì tẹ aago ránnilétí kó lè máa sọ báwọn ètò wa ṣe ń jáde fún yín. Ẹ máa fi ránṣẹ́ sáwọn ẹlòmíín náà, kẹ́ ẹ ṣíà ẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Yàtọ̀ sí yẹn, lójú òpó Facebook wa, ẹ má gbàgbé rárá láti ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sàlẹ̀ yẹn lẹ́fìkàn sí yàrá polongo ọjà wa. Ohun tí ẹ̀ ń tà, ẹ gbé wá. Ẹ fẹ́ kí àwọn olólùfẹ́ yín ni fún tọjọ́ bí, ẹ gbé wá. Ìrọ̀rùn ló bá dé, àbá ń ṣe yóò sì dòyìngbàyìngbà tómi alágbàmọ̀nà ká ìyàtọ̀ dáadáa. Ẹ jẹ́ kí n lọ sókè náà, tí bá dé abala kejì yẹn, á wà bọ́ sí, á wà sáré yànnàná bí ìròyìn kan tàbí méjì ká tó máa lọ lórí ètò.
Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré.
Tọ́ ẹ káàbọ̀ padà látàpá abẹ yẹn. Ọdẹ ẹja bẹ̀rẹ̀ sí yànnàná àwọn ìròyìn kan lọ́wọ́ kan lẹ́sẹ̀kẹsẹ̀ náà níbí. Ìròyìn kan tí màá kọ́ fẹ́ ká fi ṣe àkọ́kọ́, ó ní eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí gbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Àwọn kan ní ẹyẹ fẹ̀ kan tọ́ná fún wa, ẹ̀kọ́ òkọlà ń tá a mọ̀ lámọ́. Ẹ̀yìn ń sọ pé ààrẹ Muhammadu Buhari òun ṣapá takuntakun, kódà ẹni wípé kò sùn bẹ́ẹ̀ ni owó, ó tún ronú oríṣiríṣi ọ̀nà míì. Ó ní Nàìjíríà pé ó ti tóbi pọ̀, pé ó tóbi gan ni, pé kì í mọ̀ ṣeré, pé tán bá wọlé adúláwọ̀ kan lọ wò ó, èwo ló tó gan wọn nínú ọrọ̀ ajé ni, èwo ló tó gan wọn. Nítorí náà, ọwọ́ tí ààrẹ gbọ́dọ̀ fi mú kò gbọ́dọ̀ kàn tó jẹ́ ọwọ́ gìrìgìrì jù, ṣùgbọ́n gbọ́dọ̀ mú pẹ̀lú ọwọ́ tí ó nítumọ̀ kí èrè ńlá lè padà jẹyọ jáde. Ó wá ṣàlàyé ẹ̀ síwájú, ó ní eléyìí ṣe pàtàkì, ó sì ṣe kókó. Ó ní tí wọn ò bá ṣèyí, ó ní kò ní dáa tó. Ó wá nítorí náà, kán máa wò pé ààrẹ Muhammadu Buhari ò ṣe tó. Ó lé ààrẹ Muhammadu Buhari ó ń gbìyànjú pọ̀ jù. Ó ní gbogbo akitiyan ló fi ń sáré. Ó ní kò jẹ́ kí mímì kómi òun, ó ló fẹsẹ̀ rinlẹ̀ ṣinṣin. Ẹ gbọ́ lọ́dọ̀ tí ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí bí? Ojú wo lẹ fi wò ó? Ṣọ́rọ̀ òṣèlú la lè pélé ni àbí òótọ́ ọ̀rọ̀? Ọ̀rọ̀ tí igbákejì ààrẹ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò sọ lọ́wọ́ ìsàlẹ̀ yẹn mọ̀ fèrè oyin ṣọwọ́ síbẹ̀ látàpá bẹ̀ níbẹ̀ gan láti tún mọ̀ mọ ibi ọ̀rọ̀ já sí àti ibi ọ̀rọ̀ dé dúró látàpá bẹ̀. Òmíì tó tún wà níbi tí mo fẹ́ ká tún máa yànnàná, ó ní ìròyìn kan eléyìí tí ó tún jẹ jáde nípínlẹ̀ Ògùn. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn ráwọ́ tó àwọn kan jẹ́ pọ́n jẹ́ bíi 164 léyìí tó yẹ pé wọ́n ní ń ṣe ni wọ́n ń ṣègbọ̀nsẹ̀ sí gbangba òde. Èyí náà fojú inú wò ó lórílẹ̀‐èdè yìí bó ṣe lajú tó, káwọn èèyàn lọ máa ṣègbọ̀nsẹ̀ síta gbangba, báwo ló ṣe rí? Ǹjọ́ pọ́n wa lébí lórílẹ̀‐èdè yìí? Ìgbà kan ti wà tí ròyìn jáde pé jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà, ìgbà kan ṣe àkọọ́lẹ̀ bí àwọn èèyàn ṣe ń ṣègbọ̀nsẹ̀ síta gbangba, wọ́n ní kì í ṣe kèrémí, ó pọ̀.
Kódà àwọn èèyàn rò pé bóyá ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà tún ti kọjá gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn ni. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró yìí, ojú ìwòye yín, báwo lẹ ṣe rí sí? Kí lẹ rò pé yẹ kí ìjọba máa gbé ní ìgbésẹ̀ lórí ẹ̀? Ǹjẹ́ ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ògùn gbé ṣó ti dáa tó? Síbẹ̀ náà ló yẹ kó mọ̀? Kí lẹ rò pé ó tún yẹ ká ṣe? Àbí bó lẹ ṣe wò sí? Wọ́n ní ara ewu eléyìí tó jẹ́ pé mímọ̀ ṣe ìgbọ̀nsẹ̀ síta gbangba ní nípa lórí àwọn èèyàn ó ní pé ìlera yẹn ó máa mẹ́hẹ̀ díẹ̀, nítorí pé àwọn oríṣiríṣi nǹkan tó lọ ń bà sórí ìgbọ̀nsẹ̀ tó ṣe síta gbangba yóò tún lọ kó sínú oúnjẹ ẹlòmíì, ẹlòmíì ó tún jẹ́ ẹ mọ̀ gbogbo ẹ̀ papọ̀, ó jẹ́ pé ó lè ṣàkóbá fún ìlera. Yàtọ̀ sí yẹn, òórùn àti àyíká gbogbo ẹ̀ bó bá ṣe rí gan, ó tún lè ṣàkóbá náà. Ìyẹn bẹ́ẹ̀ àwògedengbe. Yàtọ̀ sí yẹn, kò ní mú kí àyíká gan kó rẹwà, kò ní dùn rí, yóò sì mọ túbọ̀ dín irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kù nínú ìgbéléwọ̀n tí wọ́n bá ń fún un. Lójú òye tiyín, kí lẹ rò pọ́n ìjọba tún lè ṣe? Àwọn kan ní ó yẹ kí ìjọba náà kan gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé ṣe. Ẹ dà, ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé ìṣẹ́ àtòṣì ló sún wọn débẹ̀. Wọ́n ní kí ló dé tíjọba ò ṣe ibùdó ìgbọ̀nsẹ̀ káàkiri káàkiri ìlú léyìí tí yóò lè mú ìrọ̀rùn wá? Wọ́n ní bẹ́ẹ̀ lómi bá fẹ́ ṣègbọ̀nsẹ̀, bí ò bá tí rí àwọn ibi tó yẹ pé yóò jẹ́ ilé oúnjẹ tàbí àwọn ibi tó jẹ́ àwọn ilé iṣẹ́ ńláńlá tó máa kàn sáré wọbẹ̀ yúgà tó fẹ́ ra nǹkan tàbí kó ṣe. Wọ́n ní kò síbi tẹ́lẹ̀mí ti fẹ́ ṣègbọ̀nsẹ̀ ń gbòòrò bó bá rìnrìn àjò. Ẹ gbọ́ lórí ìyẹn náà, kí lẹ rò pé yẹ kí ó jẹ́ ìgbésẹ̀ ìjọba lórí eléyìí? Ọ̀dà náà, ẹ̀wọ̀ ẹja máa ṣẹ́nu lómi abadé yìí nítorí àyè òfẹ́. Ìpín ìpéjú sí làlá fìlà, bí fìlà bá kọjá pé ìpéjú á di bàbá ṣẹ̀sìn kan bọ̀. Àmọ́ sọ ọmọ ní gèlè gan gbọ́dọ̀ kọjá pé ìpéjú á di màmá ṣé ò sí sọ̀rọ̀. Ẹja máa ṣẹ́nu lómi abadé yìí. Ìkànnì BGI TV rèé, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa tẹ́tí gbọ́ kẹ́sì máa wò ó lóòrèkóòrè, nítorí àwa lè yan yín, ẹ̀yin lè yan wa. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ ṣeun wò tẹ́ nífẹ̀ẹ́ wa, tẹ́ sì ń wò wá ní gbogbo ìgbà. Olúwa tóbi lọ́ba Fásùgbà lórúkọ mi. Ó tún di lọ́la òde yìí náà nu tá a tún máa pàdé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.